Tó Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ọba àjíkí, ọba àjíkí, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alóòlọ́lá ní ìlẹ́yẹ, ọgbàgbà tí gbàrà àdúgbò abọ́ gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ náà fi ibà. Ìbá dá gbọ́ngbọ́n bàbá kókó èrò akatapa bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ sọ̀pọ̀nà yémiyémi gbékin ọgọgọ rúmọrúmọ apanimọ̀hágún olókìkí òru ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn ajẹ́rò òru ìbà yín o. Ìbà láàlú ògiri òkò òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún bá dásọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ lẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀ onímí ń sunmí láàárọ̀ yìí ń sòfun ẹ̀bọ̀rọ̀ àtijọ́ látọ̀ pa èṣù mọ́jẹ́lẹ̀ Yorùbá ó dàrú o. Mọ́dà èdè àìyedè sí wa láàrin ilẹ̀ Yorùbá, mọ́jọ́ ọ̀rọ̀ wọ́n dàrú. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ìwọ náà láfọkọ́ yẹrẹ lápò kàtó da lápò orí bí kò ló bá júbà ilẹ̀ ilẹ̀ wa lánú ilẹ̀ ìbà rẹ o. Jójú wa ṣe mọ́jà sílẹ̀ tẹ̀ mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀gún ayé mọ́jọ ogún alẹ́sẹ̀, aṣọ àwọn àgbàlagbà mọ́jà bá wọn tẹ̀, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀. Ẹni tá a ṣẹ̀ táwa bẹ̀ tí ò nígbà Elédùmarè ó dọwọ́ rẹ, mọ́jà sì tẹ̀ o, mọ́jà bá ru wọn tó papọ̀. Lórí ìkànnì yìí, àlàyé ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ dá sí. Fẹ́ dá sí. Ṣùgbọ́n ká tó wọnú agbami ètò yẹn, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé àwọn kankan náà. Oṣù tá a wà nínú rẹ̀, oṣù kejìlá yìí, ọdún 24 lọ́dún èṣù. Ìjọ kejì la máa ṣe Christmas. Tó bá di January 2nd, January 2nd, mo ṣe mistake nínú kéde àkọ́kọ́, February 2nd ni mo pè é. January 2nd, oṣù kínní ọdún, ọjọ́ kejì oṣù kínní ọdún lásọdún Ọya nílùú Ọba Àgbò. Ètí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé àwọn èèyàn ti ń kàn sí wa lóríṣiríṣi fún wúre tìdí èṣù àti tìdí Ọya lóníranran. Ẹnikẹ́ni tọ́lọ́run bá ní pé ọkàn rẹ̀ lọ pẹ̀lú wa, àwa ìfi tipá múyàn. Eléyìí kì í ṣe dandan, ẹ̀sìn ìbílẹ̀ yìí ṣe ẹ̀sìn dandan dandan dandan, kì í ṣe tipátipá. Ọkàn rẹ ni ìgbàlà rẹ, wọ́n tó bá wù dá sí i, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ kan wá wáyé lórí ọ̀rọ̀ láàrin Tani Olohun àti wòlíì kan. Mo gbọ́rọ̀ yẹn nígbà tí Tani Olohun dá ẹnìyẹn lóhùn lórí àwọn àlàyé kan tẹ́nìyẹn ṣe. Ẹnìyẹn tó wá padà jáde again fún Tani Olohun, bọ́ inú mi dùn pé Tani Olohun kò sọ̀rọ̀ yẹn di frákà, kò jáde fẹ́ nìyẹn mọ́. Ó ti ṣe pé nìyẹn pé àmì ìmọ̀ tó rí tí òjò jáde fún. Kì í wá ṣe pé mi náà tí mo wálé ni mo fẹ́ jáde fẹ́ nìyẹn. Mo kàn fẹ́ ṣàlàyé nǹkan kan kó yé àwọn èèyàn wa ni, kì í ṣe fẹ́ nìyẹn nìkan, fún ọ̀pọ̀lọpọ̀ tí ó mọ nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn lákòókò tá a wà yìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó bá jọmọ́ ìtàn ilẹ̀ Yorùbá, ẹni tí ò bá mọ̀ túmọ̀ rẹ̀ má dá sí i. Ìwé tó gbé dání yóò gbé ọtí yóò là ọmọlẹ̀ gbà níta gbangba. Ọwọ́ àdìdì ọmọ wòrán rẹ̀ báyìí pé ah, àṣírọ́ ọmọ gbé dání. Ìwé tí àwọn òpìtàn náà kọ tí wọ́n ń bẹ láyé lénìí, àwọn tí ń bẹ láyé lénìí ń rí ẹ̀rọ rẹpẹtẹ nú ẹ̀. A rí àwọn òpìtàn tó wà láyé lénìí tó pé àwọn náà ti kọ̀wé tí wọ́n jọ ti pẹ́ fún ara wọn, wọ́n sì ń discover pé ẹ̀rọ lélẹ̀, ẹ̀rọ lélẹ̀, ẹ̀rọ lélẹ̀ tí wọ́n ń wọ́gi lé. Torí inú gbogbo wọn, mélòó nínú wọn ló ṣe consultation kan tó pàtàn. Ọ̀rọ̀ náà dàbí ìgbà tí èèyàn bá kọ Bíbélì, ṣe kọ Bíbélì ń tẹ́ bá wá dé Jerusalem lénìí, Níbi tá a ti bí Jésù, tẹ́ bá béèrè pé nípa Jésù lọ́wọ́ wọn, ó wà máa wò yín báyìí pé ṣé ẹ fẹ́ mọ̀ jù wá lọ ni? Ààrẹ lágbájá báyìí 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 ni. Òótọ́ dẹ̀ ni, ṣé ẹ fẹ́ mọ̀ Jésù ju àwọn tó bí Jésù lọ ni? Nígbà tí wọ́n gbé Báìbù dání níbi tó ti ń kọ̀ fáwọn ẹ̀ pé bó ṣe rí nú tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, tó bá dọ́dọ̀ wọn lọ́wọ́, ó tún máa ṣàlàyé fún yín pé ẹ gbé Báìbù yín sọ̀hún, kò ní ṣe bó ṣe rí nìyẹn. Kéèyàn tó lè fọwọ́ sọ̀yà lórí ìtàn tó bá pàdé nínú ìwé, ajẹ́kùwọ̀ gangan, ó ti tanná wá ọ̀rọ̀ yẹn, ó ti tanná wá díẹ̀ dópin. Lẹ́yìn ìwé yẹn, ó ní evidence tó fẹ́ fi lẹ̀. Wòlíì kan jáde lẹ́jọ́ mẹ́ta yìí fún Tani Olohun lórí ọ̀rọ̀ wọn pààyàn rúbọ, wọn àpààyàn rúbọ ńlẹ̀ Yorùbá. Ó wá tó gbé caption Aláàfin sí pé kálàfin má bínú o, wípé níta bàbá wọn ti dánwò rí ni, pé àwọn rí Aláàfin tí wọ́n dífá fún, pé ifá yẹn ló ní kí wọ́n lọ fọmọ rẹ̀ rúbọ. Ó ṣàjòjì sí ti tèmi dúró yìí ní èrò oorun sàrátà láti mo ti gbọ́. Mo kàn ọ̀rọ̀ ọ̀rọ̀ títí títí níbi àà ní alóde Ọ̀yọ́ ìkan náà láti dífá kí wọ́n lọ fọmọ rúbọ, wọ́n sì fọmọ kó fálẹ̀ láàkúrì jàlá ìlú. Àwọn ará Ọ̀yọ́ máa dán nǹkan wò gan. Ṣe rí ẹkàn ní àbú àwọn tí ń ṣẹ̀sìn ẹ̀sìn àjòjì ni wọ́n ní problem gan. Ó affect àwọn gan náà lórí a lot of things táwọn gangan dìmú tí wọn ò mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn àjòjì, sorry to talk to you today, púpọ̀ nínú yín tẹ́ ń ṣe jẹ́ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí lẹ ní problem gan. Ẹ ní problem gidi gan. Bọ̀ ibi tẹ́ fẹ́ dọ́jú ìṣòro yín kọ ẹ̀ mọ́, kí sì ló ṣe yín? Ọ̀lẹ, ọ̀lẹ àfàjò, ọ̀lẹ, ọ̀lẹ ọkàn. Kéèyàn gbé nǹkan dání kó mọ̀ wádìí tó gbé dání pé bóun ló ṣe jẹ́. Ìtì dàgbò yín láàmú nìyẹn o. Ọ̀lẹ, ẹlẹ gan. Ní tó fẹ́ gbé dání, tó fẹ́ defend, ó gbọ́dọ̀ wádìí ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ dojúdojú pé tó bá jí ọ lójú oorun, ó gbọ́dọ̀ tó bá bẹ́ẹ̀ ni bíbá yìí ti jẹ́, kò yẹ kó máa sọ pé bá wáwèé, ó yẹ kó máa sọ̀kalẹ̀ nínú orí rẹ ni. Ṣùgbọ́n gbogbo yín pátá lẹ ti sọ ọ̀nà náà dé ọ̀nà àtijọ́ àti mú. Ǹjẹ́ kẹ́ máa múrò olùpọ̀, ǹjẹ́ kẹ́ máa da lúpọ̀ mọ́sàpà, ká tó di pé gbogbo wa gẹ̀ẹ́tì ẹ̀ wípé Samuel Ajayi Crowther bá nǹkan jẹ́ ńlẹ̀ Yorùbá, ọjọ́ ti lọ. Samuel Ajayi Crowther, bàbá ti ṣe tí ó ṣe, ó ti tọwọ́ bọ́ gbogbo ẹ̀ lójú, ó ti bá tiẹ̀ dà sọ̀hún. Reverend Samuel Johnson náà bẹ̀rẹ̀ tiẹ̀. Ìtàn Reverend Samuel Johnson, àwọn èèyàn fẹ́ lè máa fi gígí rán àwọn múlẹ̀ Yorùbá lé ní láwọn ìtàn wèrè tí bàbá yẹn pa sínú ìwé rẹ̀, The History of Yorùbá. Ẹ lọ wo, ẹ lọ gbàwé yẹn kẹ́ wò ó. Orí ẹ̀ la wà nílẹ̀ Yorùbá tá à ń pé bíríkótó lójoojúmọ́ pé bó la fẹ́ yọrí eléyìí sí láwọn ìtànkítàn ìpàtànṣègbè ìpà, nítorí kẹ́sìn yín kó sàlẹ̀ bá rẹ́sẹ̀ wálẹ̀. Ìpàtànṣègbè tó wáyé lọ́yọ̀ọ́ tẹ̀ ń wò lé ní Reverend Samuel Johnson ló kọ̀ sí ẹ̀. Ó fẹ́ lè jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá dẹ́yẹ sílùú Ọ̀yọ́ níbi títàn òun tó worst dé, níbi tí Reverend Samuel Johnson dálẹ̀. Irú ẹ̀ náà ni Samuel Ajayi Crowther dálẹ̀ lórí Èṣù àti Sátánì. Ìfi ṣètàn ìfi ń wé Èṣù tí méjèèjì ò dẹ̀ jọra wọn. Kò jọra wọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tá a wá ń rí Underground. Àtúnwá ń rí wòlíì kan tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbé yọ díẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀. Òun náà, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lòun náà fẹ́ fi bẹ̀rẹ̀, yóò gbógun tilẹ̀ Yorùbá. Ó ní kò sóríkì tí ò sọ pé Yorùbá ó pààyàn rí, pààyàn ṣẹbọ. Ọmú kan wá kọ́sá wò ó, ní bẹ́ẹ̀ náà àkọọ́lẹ̀ kan, ó dẹ̀ gbé àkọọ́lẹ̀ yìí jáde. Ó ní Aláàfin lágbájá lágbájá lágbájá, wọ́n dífá fún un, wọ́n sọ pé kó fi ọmọ rẹ̀ rúbọ, ó sì fọmọ rẹ̀ ṣe tutù. Ifá wa ní ọmọ lòún fẹ́ gbà. Ṣé irú ifá àwọn ò sí mọ́ lónìí ni, arákùnrin? Irú ifá ọ̀hún kò sí irú ifá bẹ́ẹ̀ mọ́ lẹ́ni. Ifá tó gbọmọ lọ́wọ́ Aláàfin, kò sí irú ifá bẹ́ẹ̀ mọ́ lẹ́ni, wọn ò dá mọ́. Ntẹ́ ẹ̀ bá mọ̀, ẹ béèrè. Tẹ́ ẹ bá wádìí ẹni tó kọ̀wé dáadáa, ẹ rí i pé bí rẹ́fẹ̀rẹ̀ àbí pásítọ̀ ni ó kọ́. Ìtàn dálẹ̀ nílẹ̀ Yorùbá tiwọn nìyẹn. Problem tá a ní pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ wo tí bàbá Peter Fátómilọ́lá sọ lọ́njọ́ sí ìjọ kìíní àná, tó ní kí babaláwo fẹ́ fèsù ṣe sádà òṣè ló wá lẹ́sù. Ẹ kò sí tàn Ọ̀rúnmìlà tẹ́ gbọ́ tí ò ní sí ipa ìrìn àjò tó wà tẹ̀sùn òjòjò rẹ̀ ńbẹ̀. Kò sí ìrìn àjò yẹn tẹ́ tí Ọ̀rúnmìlà ti rìn tí ò ti síbi tó wà tí láàlú ògiri òkú ti ní ìpàdé tẹ́ ti fàyàlàyà. Ṣùgbọ́n torí pé ẹ̀ ń wá ọmọ ìjọ kiri, àwọn oníṣẹ̀ṣe kò sí tó kàn wọ́n pẹ̀lú ọmọ ìjọ. Wọ́n bí lé pé tilé bàbá rẹ̀ lọ́ ṣe, tilé oge tó gé ṣe, gbogbo ṣàtúnwà lé bàbá tèmi mélòó mo lè ṣe ń bẹ̀. Kò sí bàbá ẹgbẹ́ ilẹ̀ Yorùbá tí bàbá wọn ò lóṣà. Iye tó bá lè ṣe ń bẹ̀ lọ́sẹ̀. Àwọn míì náà ọmọ yín ò mú ilé kákó wọ́n fún everybody free hand láti gbà dọ́dọ̀ Olódùmarè rẹ̀, dọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀. Ẹ̀yin lẹ̀ ń gbé ọ̀pá kan kiri, ọ̀pá yìí ló sọ pé kinní kan ibi kan ní lọ. Ẹ̀yin lè ní wàhálà, ẹ̀yin lẹ̀ ń wá kóló tẹ́ máa dáwó sí fúnjọ. Ẹ wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ wá gbéra nínú tán ilẹ̀ Yorùbá, ibi wọ́n ti dífá ńgbà wọn ò dífá rú rẹ̀ f'Odùduwà pé kó fìyàn rúbọ, tó wá jẹ́ àwọn àṣẹ́kùbọ̀ ọmọ rẹ̀ ni wọ́n wá ń dífá fún pé kó máa fọmọ rúbọ nítorí kó lè bá jogún ayé àbí kó lè jogún ọ̀run. Ifá ò wá ríbi kankan tó ti fara tí Odùduwà pé kó fọmọ rúbọ. Ọ̀rúnmìlà kankan tó ti bàbá Ifá kò wá fọmọ tí ẹ̀ rúbọ. Àfàláàfin nìkan wọ́n dífá fún ọmọ rẹ̀ ní kó fi rúbọ. Irú Ifá wo ni? Torí ẹ̀, pásítọ̀, wòlíì, àwọn tẹ́ ẹ̀ mọ̀ ẹ máa máa sọ mọ́ nítorí ọ̀la yín. Ẹ̀yin lè ti gbẹ́sẹ̀ kárí lè ní ẹ̀ mọ́ ibi tó ọmọ yín ó yà lọ́la. À ń sọ àwọn kíní nítorí ọ̀la yín ni. Àwa ò ní kẹ́ ẹ má pèrò sínú ìjọ yín. Gbogbo yín pátá, àwọn ni mo sọ fáwọn àfa àtàwọn tó ń kóra wọn kiri, tó ń pera wọn ní nǹkan, nítorí tí gbogbo àwọn yẹn ń bọ́ọ̀lù yín, tí wọ́n ń bọ́ọ̀lù yín, tó ń bọ́ọ̀lù, tí gbogbo àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní dojúkọ àwọn àfa. Mo wọ àwọn àfa yẹn náà títí, mo rí pé ọ̀lẹ́ ń da gbogbo wọn láàmú. Nígbà tí wọ́n ń pe, nígbà táwọn àfa ń já àfa kẹ́tọ́ lọ́rẹ́ nìkan tí ó dùn ó pò ń fẹ́ fèsì àfa, ẹni náà ó jẹ́ ẹni tó jẹun kánú tápápátá bọ̀. Mélòó nú wọn pé oògùn dúdú náà ń lé kiri. Ọ̀sẹ̀ yìí náà, ọ̀dọ̀ babaláwo lẹ́tí lọ́gbàá tí jẹ́ gbogbo yóò dàdà tẹ̀ dálé nínú yẹn. Mélòó wọn ló mọ kéwú? Mélòó nú wọn ló mọ kéwú? Ni mò ń sọ fẹ́ nìkan bíbá lánàá pé nínú yín, mélòó ló mọ tíra? Tíra mélòó ni gbogbo yín mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ dá nǹkan kan mọ̀, mélòó nínú yín ló mọ tíra? Tá a bá sọ́dọ̀ la, ẹ lọ pé ẹ lọ pè wọ́n wá, ẹ pa àwọn àfáwọn jókòó, ẹ kẹ́ wọn fi kalẹ̀ wọ́n mú tíra mélòó ni wọ́n mọ̀? Àfàkáǹtì oògùn tí gbogbo yín gbà kiri lágbolé, tẹ́ ń lọ, tẹ́ ń kọ kiri, tẹ́ ń fi ń so oògùn mọ́ ilé aláǹgbá kiri, wọ́n fi lálàlẹ́ aláǹgbá kiri, tá a mọ̀ yín sínú. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tẹ́ ń wò iná tí gbogbo wọn gbẹ́kẹ̀lé, tí pásítọ̀ bá lọ́wọ́ ṣiṣẹ́ fún ọ, tí èbá yìí tí ìbá dé pé ṣọṣẹ dúdú fún ọ, kò tí ì sògùn gidi fún ọ.
Ṣùgbọ́n àwọn tó níṣẹ́ yẹn sáfẹ́ gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn tipátipá, ẹ fẹ́ lé wọn wọ̀gbẹ́, kẹ́yìn wá bẹ̀rẹ̀ sí ní gún ọṣẹ fáwọn kọ́sítọ́mà títí eré tẹ̀ ń sánù. Ṣùgbọ́n lọ́bọ̀ ò ní fún yín ṣe, àwọn alálẹ̀ ò ní fún yín ṣe. Gbogbo yín pátá làṣírí yín ti tú. Ẹ wá bọ́ ta ẹ kí Tani Olohun kó lọ sọ́ra rẹ̀ o, kákéde àgbẹ̀ àkáde Oòduà kó lọ sọ́ra rẹ̀, gbogbo wọn lẹ́ẹ̀ bàjá láti nítorí kíni, nítorí kíni? Ntẹ́ fi bọ́n ọjà náà, oògùn dúdú ni o, oògùn bàbá wa náà lẹ́ẹ̀ fi bọ́n ọjà. Ṣé àwọn Tani Olohun wá parọ́ mọ́ yín bí? Gbogbo tí wọ́n sọ pátápátá, gbogbo ẹ̀yẹ yàn pé wọ́n pààyàn, wọ́n fi yàn ṣètùtù bìkan, irọ́ funfun ní, irọ́ funfun báláwo. Ẹ bèrè lọ́wọ́ rẹ̀, Ọ̀rànyàn tó jẹ́ bàbá àwọn Aláàfin, èèyàn mélòó ló parúbọ kó tó débi tó dé, kó tó kàǹkà débi tó kàǹkà dé? Ẹ mọ iye ìlú tí Ọ̀rànyàn tẹ̀ ní, ẹ mọ iye ìlú tó Ọ̀rànyàn tẹ̀. Ọ̀rànyàn nìkan, ẹbọ mélòó ló wá fẹ́ èèyàn rú? Torí ẹ kẹ́ àwọn pásítọ̀ yẹn náà lọ sọ ara wọn gan, kan lọ sọ ara wọn ní pẹ̀lú ọ̀rọ̀ kọ̀rọ̀, àwọn nǹkan tí wọn ò mọ̀, ìgbé tí ń gbé kiri tí wọ́n pé orí kíkan, àwọn pásítọ̀ ló kọ́ o, àwọn rẹ́fẹ̀rì náà ló kọ́kọ́ kúkọ kiri. Bí rẹ́fẹ̀rì justice náà ṣe jáde nìyẹn, tó kọ́kọ́ kúkọ tó bá tó dá wàhálà lẹ̀ sáàárín Ọ̀yọ́, tó yóò lè bá gbogbo ilẹ̀ Yorùbá ṣe mọ́. Bí rẹ́fẹ̀rì Samuel Ajayi Crowther náà ṣe kọ́ tiẹ̀ náà nu, tó ní sùsátánì ni. Tẹ́ ẹ̀ bá ti wá rí nǹkan tẹ́ fi jẹ, ìran yín lókù tẹ́ ẹ̀ máa fi ta yín tẹ́ fi jẹun. Ṣùgbọ́n gbogbo pátá là ń bẹ lọ́wọ́, là ń bẹ Elédùmarè fún lójoojúmọ́ wípé ṣé àwọn tó kù ńlẹ̀ Yorùbá jẹ́ kójú wọn mọ̀ hàn dé, kọ́ fi wọ́n ṣẹ̀sìn ayé ẹ̀sìn, ojú yín ó hàn dé, yóò sì fi yín ṣẹ̀sìn ayé. Ẹ̀mí ò ní láti wọ́n play fídíò arákùnrin yẹn. Gbogbo yín ti mẹ́ni tí mò ń bá wí. Òun náà tó bá dẹ̀ rí fídíò yóò ti mọ̀ pé òun ni mò ń bá wí. Ẹ lọ change ìwé yín. Ìyẹn oníkẹ́ má jẹ́ èèyàn láyé. Ìran yín lè má wù yín, èèyàn lè má láìkì ìran tó ti bẹ̀ jáde. Irú báwa ṣe gbé àṣà Yorùbá lérí pé dandan dandan ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba ìdáǹdè, ẹ̀yin lè má fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kẹ́yìn nìkan àti ọmọ tẹ́ ẹ bí àtìyàwó yín kẹ́ gbókú ẹrú lọ, ìbásàn dúkẹ́ máa kó gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ibi tí ó ti di ogun nu tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Tẹ́yìn bá ń lọ, tàbá rí pẹ́ lọ, àá wàásù fún yín. Ṣùgbọ́n tẹ́ bá lẹ́ẹ̀ gba tiwa wípé tibẹ̀lẹ̀ ẹgbàá ẹ máa lọ, àá yọ̀ǹda yín, kò sí wàhálà. Kódà gbọ́ bí yẹn pé ayé láàfáà tó ní Boko Haram ló fẹ́ máa ṣe, á sì jáde kúrò ní bọ́dà wa báyìí. Bọ́yá tó bá jẹ́ pé lókè ọ̀yà lọ̀rọ̀ rẹ bá jẹ́ mọ́ lọ lọ darapọ̀ mọ́ wọn, àyọ̀ǹda rẹ. Ṣùgbọ́n pé wọ́n wàá dojú ìjà kọnú ilé, yóò léwu. Tó mẹ́mi jáde lọ́sàn yìí nù, yóò léwu, torí tó bá yá, tó bá léwu, tó bá lẹ́yìn, kó padà pé ah, àṣìkà làwọn ará bẹ́ẹ̀ tó dẹ́ tó padà wá. Èyí tẹ́ ẹ̀ sọ pé wọ́n fìyàn rúbọ ibi títí ń ṣẹlẹ̀ rẹ o. Bọ́n ṣe lọ kọ́ sínú ìwé kan nìyẹn tán ní Mary Slessor, òun ló stop ohun ìbejì pípa ní Calabar. Tá padà wá rí díẹ̀ pé wọ́n ti stop ìbejì ní pípa ní Calabar, kì í ṣe ìwọ̀n ọdún kan kí Mary Slessor tó dé. Ìwé kan, ìtàn wà táwọn aráàlú yẹn rí fún ara wọn pé kì í ṣe Mary Slessor ló stop ẹ̀, bó tó láti gbé oríyìn fẹ́ sìn wáyé táwọn ọmọ pàbejì lọ́dọ̀ tiwa, táwa ń ṣe wọ́n bí òòṣà. Àwọn Calabar dẹ̀ rí bí taboo, àwọn ń pa lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n kó tó di pé Mary Slessor ó dé, làwọn náà ti ronú pé wàdà. Ṣé Mary Slessor ló wá stop ẹ̀? Ṣùgbọ́n pàtàwọn olórí burúkú náà ni àwọn ẹlẹ́sìn àjòjì tí wọ́n dé, wọ́n ní Mary Slessor ló stop ìbejì pípa ní Calabar. Ó wà nówe táwọn ọmọ primary wa tán ká dọ̀là dọ́là táàrí yìí ní tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì dá nínú ilẹ̀ Nàìjíríà lè rí wo tá a fara gbá gbogbo wọn, òpùrọ́ ayé, ògbúkúrọ́ ògbúkúrọ́. Ṣùgbọ́n mi ì fẹ́ máa tákù ẹ̀sìn bọ̀, tó bá ti ń lọ mọ́ bíi pé tẹ́ bá ti ń ṣẹ̀sìn yín lọ, ẹ̀ wá tí mo fẹ́ tọwọ́ bọnú àṣà Yorùbá, á bẹ̀rẹ̀ wa lórí tó bá débẹ̀. Tó gbé mi dìde nìyẹn, tó gbé mi dìde nìyẹn.
Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣiríṣiríṣi lẹ́mọ̀ gbọ́. Samuel Ajayi Crowther ṣe tiẹ̀ lọ, Reverend Samuel Johnson òun náà ṣe tiẹ̀ lọ. Àwọn tí Reverend mi lẹ́rí ti ń jáde wọn, ó pọ̀ káàkiri báyẹn o, ó pọ̀ káàkiri. Tó bá jẹ́ pé irú ìtàn ti Calabar yẹn náà ti Mary Slessor kò tó àwọn àgbààgbà kan lọ́wọ́ ńlẹ̀ ní orílẹ̀-èdè yìí ni, àbá máa sọ pé Mary Slessor ló òun ló bá stop ìbejì pípa ní kinní kan. Meanwhile, irọ́ ni, bàbá rọ lóríṣiríṣiríṣi. Ọ̀rúnmìlà bàbá fa òun fúnra rẹ̀ wá fi èèyàn rúbọ fún fa rẹ̀ títí títí tó fi gbé fálẹ̀ fáwọn tí ń lo fá lónìí. Odùduwà tó jẹ́ bàbá àwọn Ọ̀rànyàn, òun fúnra rẹ̀ wá fi èèyàn rúbọ. Ọ̀rànyàn ọmọ rẹ̀ tó tẹ̀lé kiri, òun náà fi èèyàn rúbọ. Ọmọ rẹ̀ Aláàfin ní wàá fọmọ rúbọ nítorí kíni? Ẹ béèrè dáadáa, ẹ máa wo àwọn èèyàn o, bí tí wọ́n ti ń bá ìtàn bọ̀, ẹ máa wò wọ́n dáadáa, ẹ máa wò wọ́n, ẹ fi wọ́n sọjú àwọn òpọnmi òkè rútodò, àwọn òpọnmi òkè rútodò tá à ń sọ, àwọn lẹ́rìn wọn nílẹ̀ Yorùbá. A ti sọ fún yín, ifọ̀ ọdún yìí tó sọnù olójú wọn máa jáde díẹ̀díẹ̀, ẹ máa dá wọn mọ̀ fúnra ara yín. Àwọn lẹ̀ ti ń dá mọ̀ wọn nítorí àtijẹ́ tí wọ́n kódó òkèlè wọn lè pọ́n, kò sí tí wọn ò lè dánwò. Wọ́n ṣe tán láti lu bàbá wọn gi lórí àwọn nu. Níjọ́ wọ́n ti máwọn ẹ̀sìn dé sílẹ̀ Yorùbá ní wàhálà ti dé láti ń sáré owó, sáré gbogbo nǹkan kiri. Ṣé láti yọ sáwọn èèyàn lówó lẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n fi yàn sọ owó ńgbà náà? Ẹ wò lé ní àwọn náà ni àwọn tẹ́ ẹ bérí lọ́wọ́ wọn, tẹ́ ẹ ń borí lọ́wọ́ wọn, tá à ń bọ́ kéèyàn lọ́wọ́ wọn, tí wọ́n tó béèrè ó wà ká mọ́lé tí wọ́n lù pa àwọn ni. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu ọ̀rọ̀ tó yẹ kí ìjọba máa scrutinize yín, tẹ́ pé ilé ìjọsìn kọ̀ọ̀kan lẹ̀ ilẹ̀ Nàìjíríà, ó yẹ kí wọ́n máa, kí ìjọba máa yẹ̀ wò ní ilé tí ò bá gbádùn bẹ́ẹ̀ kí wọ́n ti pa. Ẹ wà máa lẹ́nu ọ̀rọ̀, ẹ máa sọ pé èyí ó sọ ìtàn, ìtàn wo lẹ fẹ́ pa lórí ilẹ̀ Yorùbá? Ẹ sọ tán, ẹ kọ́kọ́ sọ tìlú yín náà, ẹ bá sọ tìlú yín tán, tààfin bàbá yín, ẹ sọ tán kẹ́tọ́ sọ tìlú èlù. Ẹ wá ń gbé fọ́tò Aláàfin síbẹ̀ pé ìtàn bàbá yín wẹ́. Ọlọ́ọ̀bá láàánú tó nìkápọ̀ ọlá alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba tí pọjọ kúdà yóò ṣàánú ilẹ̀ Yorùbá o. Gbogbo àwọn kàndánù rẹ̀ sí inú wa, Ọlọ́run ó mọ̀ fi wọ́n léde, àmọ̀ rí, àmọ̀ rí gbogbo, àá dá wọn mọ̀ báyìí, àá dá wọn mọ̀. Àwọn tí fẹ́ kílẹ̀ Yorùbá kó padà ká dèrò ẹ̀yìn nílẹ̀ Yorùbá, gbogbo pátálẹ̀ dá mọ̀. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ bí 2023, 2003, 2004, mo pàdé professor kan lóṣogbo. Ọmọ bíbí ìlú Òṣogbo ni wọ́n bọ̀ nígbà yẹn, lecturer ni wọ́n nínú inú Ìlọrin. Àwa lọ sílé wọn. Ẹ̀gbọ́n mi kan wà tó jẹ́ Taurikat, àwọn ni mo tẹ̀lé lọ sí ilé wọn ní Òṣogbo. Àbúrò mi kan wà pẹ̀lú wájú náà lọ́wọ́. Ẹ̀gbọ́n kan náà wà, ọmọ ìyẹn ni wọ́n, ọmọ ọba lọ́yàn ni ẹ̀gbọ́n tí mo sọ yìí, Bọ́látúndé Oyèdìran. Àjọjọ lọ sọ́dọ̀ professor yẹn ni. Ó wá pẹ́ kí professor yẹn tó dá wa lóhùn, ó pẹ́, wọ́n lálejò, wọ́n travel, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. Gbà tí professor ní ká wọlé, tá lọ bá wọn, bí professor ṣe kí wa tán, tán bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n máa ń sọ experience wọn lórí trip tán lọ. Bàbá yẹn ní ẹ má fẹnu bú ẹ̀sìn kankan o. Typical Muslim ni bàbá yẹn. Àwọn sheikh tó pé tí bàbá bá wọṣọ láàrin ìṣẹ́jú mélòó kan, ẹ ti máa rí lára ẹ̀ pé ó ní reaction kan tá a máa ń rí lára aṣọ wọn gbà yẹn, tí ẹ̀yin ṣé òye máa ní ká mọ, ẹ máa wo aṣọ tó wà lọ́rùn wọn yẹn o, pé yóò mọ change àwọn colour kan. Ẹ máa bá wọn kákòóso àti ní ìgbàgbọ́ tán ní pẹ̀lú ẹ̀sìn wọn. Ṣé kì í máa ń sọ experience wọn pé nígbà táwọn lọ sí Saudi, pé àwọn lọ sí Jerusalem, à ń lọ wo bí àpáta tí èṣù ti ní kí èṣù àbí Sátánì, wọn ní Sátánì ní pé kó bẹ́ orí òkè tán ti ní kí Sátánì ní kí Jésù bẹ́, tí Jésù sọ pé ìwọ kò gbọdọ̀ dán Ọlọ́run rẹ wò.
Àfáà yẹn nígbà táwọn débẹ̀, wọn làwọn wo òkúta yẹn títí pé èèyàn ò lè bẹ́ bí kò yìí, pé irú kí ni ọ̀dọ́ yẹn wò ń bí pé kéèyàn bọ́lẹ̀, téèyàn náà wà bọ́lẹ̀, kò lè yé. Àfáà yẹn sọ yẹn lọ. Àfáà yẹn wá ní pé àwọn tó débi tí ànábì sáwọ̀ tó láwọn ọ̀tá lè bọ̀ nínú àpáta kan tí alátakò ti tàwù dí ojú àpáta yẹn, wọ́n sọ gbogbo àwọn experience wọn bọ̀. Kí nátìkọ̀ tí bàbá yẹn fẹ́ fàyọ, bàbá yẹn ní ẹ wò mí, ọ̀rọ̀ ẹ̀sìn, scholar lẹ́ni tí mo sọ yìí o. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn tí ẹ bá ń jà sí yẹn kàn fìyà jẹrẹ ni. Torí ẹ̀ ló máa ń jẹ́ kí n dákẹ́ nígbà míì. Mi personally, tí n bá ronú kọ̀rọ̀ bàbá yẹn, yóò ní Ọlọ́run ló mọ ẹ̀sìn tó fẹ́ gbà, tí Ọlọ́run ló mọ̀ wípé tó bá wu Ọlọ́run ni, tó bá fẹ́ ṣe gbogbo wa ní mùsùlùmí, kò ná lẹ́nìtìn. Gẹ́gẹ́ pé gbogbo ẹ̀sìn pátá ló ròyìn Ọlọ́run bó ṣe tóbi tó. Ó túmọ̀ sí pé tó bá fẹ́ jẹ́ pé ẹ̀sìn kan ló wù ú tó fẹ́ kí gbogbo máa ṣe, kò lé ní nǹkan kan láti sọ wádé ẹ̀sìn yẹn, kò sí ní jẹ́ kójú wá sí ìmíì. Ó ní ṣùgbọ́n Ọlọ́run pọ̀ lórí ilẹ̀, ó láìmọye ẹ̀sìn tí ò tí ì dé pé sí Ọlọ́run ní tí ó tún padà bọ̀, tí ó kà wá mórí ilẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ tọ́lọ́run náà ni. Ó ní ẹnu ẹ̀sìn tọ́lọ́run lòun ò ní gbà lọ́wọ́ wa, òun ni wọ́n bá ti ń pe nǹkan míì ní Ọlọ́run. Ó tán. Nǹkan táfà yẹn sọ ọjọ́ yìí nìyẹn o. Ìjọ yẹn lọ́kàn mi balẹ̀, 2023, I mean 2003, yes, 2003. Ìjọ yẹn lọ́kàn mi balẹ̀ pé àwọn eléyìí ṣèwádìí, tí wọ́n bá ṣèwádìí wọn ò ní conclude. Bàbá yẹn ní pé ẹ̀sìn kan ló dáa, ó ní irọ́ funfun ni. Ó nígbà táwọn wá ń bọ̀, àwọn táwọn jọjọ lọ ṣe research náà bá lọ, ó láwọn ka ẹ̀sìn tó lé ní 20 tó ní àlàáfíà nínú ayé, tó jẹ́ pé tọ́lọ́ọ̀ ni wọ́n ṣe. Wọ́n ka ó lé ní 20 táwọn mọ̀. Bàbá yẹn sọ pé kò tí ì dúró, nítorí opportunity tún wà as far as táyé bá ṣe exist lọ, káwọn ti kúrò, ẹ̀sìn mi ó tún wà tó jẹ́ tọ́lọ́hun, tó máa sọ̀rọ̀ nípa tọ́lọ́hun, tó tún pure ju gbogbo ìtàwọn gbé dání yìí lọ. Ṣé ẹ mọ ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n ronú lọ? Wọ́n ti ronú beyond di pé kìnìún kan ní Islam ní number one, ẹ gbàgbé lórí ẹ̀. Christianity number one, ẹ gbàgbé lórí ẹ̀. Ìmí ń bọ̀ lọ́la táwọn èèyàn nígbàgbọ́ nù rẹ̀ tó ju méjèèjì ń lọ. Wọ́n kàn máa fi méjèèjì yẹn ṣe reference ni. Báyé ṣe rí nìyẹn. Nígbà táwọn èèyàn jókòó, wọ́n wo ayé bó ṣe rí, ayé bó ṣe rí, wọ́n wo iye ọdún tó ti lò. Èèyàn ń sọ iye ọdún tó tí ayé ti lò. Ayé ti lò more than 500 million years. Ayé tá wà nù rẹ̀, ewu yẹn tó ti lọ́lọ́lọ́lọ́. Ẹ̀ wọ́n sọ̀rọ̀ Adam àti Eve tí ó ti pé 15,000 years. Ẹ̀ ń sọ̀rọ̀ Adam and Eve, kò tí ì pé 10,000 years. 15 kìíní ọ̀rọ̀ Adam àti Eve ò tí ì pé 10,000. Ó mọ̀ pé ayé ti ń bẹ kádámà àti Éfà ò tó dé. Ayé ó máa bẹ títáyé táwa ìbá tún lọ, táyé ó tún máa bẹ. Àwa tá a rí di ìbẹ̀rẹ̀ ayé, tá a mọ̀ pin rẹ̀, àwa làwa kọ́wọn èèyàn ń gbèdéke. A máa sọ pé eléyìí ló dá, eléyìí ni ò dá. Ẹgbẹ́nu yín sọ̀rọ̀ sá, ẹ̀yẹ disturb ayé mọ́. Anybody tó fẹ́ báyìí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹgbẹ́ jókòó, sọjọ́ táyé bẹ̀rẹ̀, kọ́ sì fún wa lópin rẹ̀. Tí ò bá ti rí ọjọ́ méjèèjì sọ, ẹgbàgbé lórí ẹ̀. Òpùrọ̀ gbogbo wọn, òpùrọ̀ amukumẹ́kọ, òpùrọ̀ amukumẹ́kọ ni. Àwọn àfáà yín jàǹkànjàǹkàn kó sọjọ́ táyé bẹ̀rẹ̀, kó sì sọjọ́ tí ó parẹ́, tí ó parẹ́, tí ó parí. Màá wá débi máa sẹ́nu gbọ̀ngbọ̀n kankan sí gbogbo èèyàn káàkiri. Ẹ máa lẹ́yìn sọ̀rọ̀. Àwọn mọ̀mọ́ tí ń tẹ̀lé yín ló jẹ́ kẹ́ máa ríra yín bí èèyàn gidi. Ẹ̀kọ́ dídìrín tí ń tẹ̀lé yín kiri. Tó ọpẹ́ ni fún Ọlọ́run bá tó fáńtò ní ṣe ọwọ́ gógó. Gbogbo ẹni tí a wá láti wá búyàn, láti wá káyàn léèbú, àbí láti wá sọ̀rọ̀ òdì sí anybody, ṣùgbọ́n láti ṣí àwọn èèyàn wa lójú inú àti etí inú kán lè mọ ibi tí ilẹ̀ Yorùbá bá dé. Ọlọ́run bá gbà fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Títí tátùn fún wa mú àkọ́tún ètò mi wá lórí ìkànnì yìí, èmi ti yín tòótọ́, Bàbá Àṣà.